Fi wá gan.
Ìdí pàtàkì tí mo fi wá ni pé gẹ́gẹ́ bí ọba agbáṣàga nínú àwọn olórin, gẹ́gẹ́ bí ọba agbáṣàga nínú ilẹ̀ Yorùbá, gbogbo tó bá ti ń sọ̀rọ̀ àṣà, dandan ní kẹrin mi ń bẹ̀, àfi tó ń bá sọ fún mi. Kò bá jẹ́ lu òyìnbó, kò bá jẹ́ ibikíbi, màá wá. Nígbà táwọn ọmọ mi wá ń sọ fún mi pé àwọn ọmọ mi àtàwọn ọ̀rẹ́ mi,
À ń gbọ́ yíyé.
Wọ́n sọ fún mi pé àwọn ń ṣe nǹkan kan pa àṣà, báwọn ṣe ọ̀sẹ̀ àṣà, báwọn fẹ́ kí n wá mánà, báwọn ò dẹ̀ mọ̀ bóyá mo máa lè wá pé torí pé àwọn kéré wá ní à kò sẹ́ni tó kéré wájú Elédùmarè. Máa sọ fún pé máa wá ló jẹ́ kí n wá wálé ni.
Ìgbà tí àwọn ọmọ àṣà ń ṣe nǹkan, wọ́n wá pe ọba àṣà kó wá.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A rí pé yàtọ̀ fún eré fújì àti orin fújì tí ẹ̀ ń kọ, a rí pé ẹ tún ṣe eré orí ìtàgé. Ṣé kí ló fà á? Ṣé ó papọ̀ ní àbí ẹ wù?
Gbogbo ohun tó bá ti ní ṣe pẹ̀lú àṣà, ẹ̀ máa rí mi bẹ̀ dandan. Gbogbo ohun tó bá ti ní ṣe pẹ̀lú àṣà, torí èmi fẹ́ràn àṣà mi. Mo tiẹ̀ tún máa ń kọ pé tí n bá tún fẹ́ wá sáyé gan-an, ìlú yìí náà mo fẹ́ kí n wá, ilẹ̀ Yorùbá náà ni mo fẹ́ kí n kọ́ dá mi sí, torí mo fẹ́ràn àṣà Yorùbá gan lọ́pọ̀lọpọ̀. Ó kún fún ọgbọ́n, ìmọ̀ àti òye.
Inú àwọn èèyàn máa ń dùn wípé gbogbo àwọn orin tẹ́ ẹ máa ń ṣe jáde, ó máa ń kún fún orí pípé, ó máa ń kún fún ọpọlọ àti ìjìnlẹ̀ èdè Yorùbá. Ṣé oko lẹ gbé dàgbà ni? Torí àwọn ọmọ abúlé náà rò pé bóyá wọn ó gbọ́ ẹ̀dọ̀ kí èdè Yorùbá.
Àwọn òbí tó bí mi, Yorùbá gidi náà sọ lẹ́nu. Ìyá ìyá mi, ìyá mi àti àwọn Yorùbá tí mo tún máa ń gbọ́, torí pé mo máa ń jẹ́ ẹni tó máa ń tẹ́tí sí, tó ní ìtẹ́tí sí dáadáa. Olóyìnbó pé ní very good listener. Tí wọ́n bá ń sọ̀rọ̀, máa farabalẹ̀, máa gbọ́n tó fẹ́ sọ. Inú ọ̀rọ̀ tó bá ti sọ, ẹni máa ti yọ èsì tí mo fẹ́ fún. Ṣe pé tó bá jẹ́ ẹni tó ń tẹ́tí sọ̀rọ̀ dáadáa bẹ́ẹ̀, a máa rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ fàyọ́nù nǹkan táwọn Yorùbá ń sọ.
Àwọn èèyàn tún rí i pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà tẹ́ bá ń kọrin, ẹ máa ń júbà àwọn àgbà. Ṣé ó ní bó ṣe jẹ́? Torí pé tẹ́ bá ń kọrin, ọ̀pọ̀ ìgbà lẹ máa ń júbà àwọn ìyá, júbà àwọn àgbà, júbà. Bó ló ṣe dàpọ̀ mọ́ra wọn?
Ẹnu àṣà náà ni iṣẹ́ òkú àwọn èèyàn kàn ń akọ̀ ń pa àṣà pọ̀ mẹ́sìn ni, ó yàtọ̀ sẹ́sìn díẹ̀. Inú àṣà náà ni gbogbo orúkọ bẹ́ẹ̀. Inú àṣà ni, torí àwọn tó inú àṣà ló wà ṣá.
Yóò máa dùn, kò ní bàjẹ́.
Ọmọ pé inú àṣà ni pé kéèyàn júbọ̀ nílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́bá dé bí kéèyàn júbà pé àwọn tó tẹ̀lé bí ìdòrè, ó lè jẹ́ àwọn mùsùlùmí ló tẹ̀lé bòmí ìdò, ó lè jẹ́ àwọn ẹlẹ́sìn kejì ló tẹ̀lé bòmí ìdò, ó lè jẹ́ àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ni. Òun tí ẹ bá ti débi kan, kéèyàn júbà àwọn tó bá tẹ̀lé bẹ̀dó, bí wọ́n ṣe máa ń kọ́kọ́ júbà Elédùmarè.
Ọ̀dàgbà náà, eléyìí tó bá wù yín, ẹ fi ẹ júbà eléyìí tó bá wù yín. Àti gbéṣẹ́ ńlá fún ọba orin Òṣùpá Saheed báyìí o.
Ìbà fọlọ́run lókè Elédùmarè, ìbà láwùjọ tó ṣẹ̀dá dandan ló fi jẹ́ pé dandan náà ni ọ̀rọ̀ lọ́run lókè Elédùmarè kò mọ̀ nílò láì ṣe sídán bí Saheed Òṣùpá. Ìborí tó kún tó kún tí ò níná, ìbọjà tó kún tí ò lérò Saheed Òṣùpá.
Bàbá.
Ìbà fọ́kọ́ tó kún tó kún àti onírúgbìn, ìbà àwọn àlìwú láwọn wà àgbáyé wọ́n sátúlàmbì yáyí àfa ńlá ńlá bójúbà wòlíì gan ojúbà.
Kó tó di pé akẹgbẹ́ mi ní èdè òyìnbó tí ó fi èdè àfẹ́rìnfẹ́tì béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin èèyàn tí ń bẹ ńlé tàbí ẹ̀yin èèyàn tó wà lọ́gbà fásitì Ìlọrin, bí ọba orin Alájì Òṣùpá Saheed bọ́bá ṣe ń fi bílẹ̀ báyìí, multipurpose hall òun náà ní kó ń kálukú túyáyá túyàyà lọ.
Ní ìṣẹ́jú púpọ̀ mbẹ́, tá bá ti kúrò mbẹ́, lọ sí Solid World.
Solid World, ibẹ̀ gan ni gbogbo ẹ̀ ó ti ó dà. Lágbára Ọlọ́run, kò ní bàjẹ́.
Ṣeré ń bẹ̀rẹ̀ sí multipurpose hall fún bí wákàtí 2.
díẹ̀ Fún wákàtí 2.
Ká tó máa lọ sí
Kẹ́ tó máa lọ Solid World. Gbogbo ẹ̀yin èèyàn ṣe ti gbọ́ báyìí, wákàtí 2 péré ni wọ́n fi ṣeré ní multipurpose hall tọ́gbà fásitì Ìlọrin bí. Lẹ́yìn ìgbà náà, wọ́n á lọ sí Solid World Hotel. Kó tó di pé akẹgbẹ́ mi lédè òyìnbó tí ó dáhùn, awuyewuye kan lọ ń gbòòrò lórí pé kinní kan lọ bọ orin kinní kan ní kinní, ṣé gbogbo ẹ ti tutù? Àti pé kí ni àjọṣepọ̀ láàrin ẹ̀yin àti olóògbé olóyè Síkírù Àyìndé Barrister?
Olóògbé Dr. Sikiru Ayinde Barrister, wọ́n jẹ́ ohun tó yẹ pé wọ́n múṣẹ́ wọn lọ́kùnkúndùn, wọ́n dẹ̀ mọṣẹ́ náà, wọ́n mọ̀ gidi tí ó tẹ̀ yìí. Òótọ́ ẹ̀mọ̀ pé tó bá mọ nǹkan tí nǹkan yé, tí yẹn bá jẹ́ olóye tó jẹ́ ọlọ́gbọ́n, tó bá rọ́ lọ́gbọ́n mi àdàmọ̀ n tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nìyẹn pé èmi náà ti bá ra àwọn ọmọ mi tó bá ń kọ́ máa gbé ọmọ yìí tó bá dẹ̀ múra sí, ó máa rí ibi tèmi tó bá rí lọ́la. Òye mo fi gbé mi kí iṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n òye tí mo fi gbé pé bó ṣe ìgbésẹ̀, bó ṣe ń gbé gbèsè tó bá sì ń gbé lọ bẹ́ẹ̀ máa rí bẹ́ẹ̀. Nǹkan tí Alhaji Dr. Sikiru Ayinde Barrister rí ní ara mi nìyẹn.
Ẹ níbi pé wọ́n jà sọ́bọ̀ wọn.
Ọba orin tí wọ́n dẹ̀ ti gbà.
Ẹ má jà sọ̀rọ̀ lọ síbi bẹ́ẹ̀ jù torí pé ojúlówó tó yónú.
Ìdodo ń dájẹ́ ara bàbá káwọ́ òkè.
Ojúlówó ohun tó yónú, tálíkà mọ ohun tó bá tó, olówó mọ ìwọ̀n tó hàn kó ló mọ̀ bàrẹ̀ ayọ̀ mi jẹ́.
Àmín. Ẹ ní kúkúrú gbòǹgbò, ẹ ti ń lọ ọ̀pọ̀lọpọ̀ fásitì káàkiri, bó o lẹ ṣe rọ́gbà fásitì Ìlọrin sí, torí pé àwa náà làkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ibi ìdá gan, ó dá gidi, torí pé nǹkan tí mò ń ṣe làwọn náà ń ṣe fún àwọn ọmọdé. Ṣe pé most of orin tí Òṣùpá máa ń kọ, àsọ̀rọ̀ pa culture and tún preach morals àti ọ̀nà sáà. So ọ̀tọ̀ kéèyàn mọ̀wé kó má mọ̀ nípa àṣà ẹ̀ kò dáa, kó dẹ̀ tún má mọ̀ wá wù láwùjọ kò dáa. Gbogbo nǹkan ìdẹ̀nà ń kọ́ wọn ní Ìlọrin bí.
Ẹ ṣeun gan ni. Ó yá, akẹgbẹ́ mi, Karika Talk.
Okay, all your wonderful listeners, in case you just tune in and you were wondering who exactly has been our guest this evening, of course, it's no other person but Alhaji Oloye Osupa Said, popularly called Saidon P, of course, King of Fuji. Saidon P, it's nice having you in our studio. Good afternoon. Sorry, good evening.
Is it evening?
Yes, evening already. It's past 4.
Okay, good evening.
Good to have you in Ilorin. So, would you like to tell us why you are in the University of Ilorin, your home campus?
I'm here purposely because of the cultural week they are doing. As a cultural ambassador that preaches culture and morals. You know there's morals in our culture too.
Yes, definitely.
So, as a cultural ambassador that preaches culture and morals, I was invited by the cultural students.
I must.
That's why I'm here.
I actually noticed that the way you sing is quite distinctive And very unique.
And unique.
And even though I'm not a fan of Fuji, but I must confess that each time you sing, you have the use of words. And what's the secret? And I would like to tell us how you get inspiration. What's the inspiration?
The first secret is that you know that this saying that says, "What is worth doing is worth doing well."
Okay.
I believe that. Anything you want to do, you have to be thorough in it. Like, go deep. I want to do my own thing that if someone comes tomorrow, my stuff won't be easily outdated. You understand what I'm saying? My stuff will still be
Yes, as in each time you listen to evergreen.
Evergreen. That's what I'm trying to say.
That's the word. Okay.
Will be evergreen. So that's why I always go thorough in my research.
Nice one.
I make sure.
I must say, yes, actually. So you'd like to tell us, are you a graduate of Polytechnic Director University, or you like the listeners to just know
Polytechnic Ibadan.
Okay.
But I'm still in UI now. I've just started.
Oh, that's a very good one. So, having come to University of Ilorin, what's your view? University of Ilorin, the only university in Nigeria. How do you feel?
It's a very good university. It has a very nice environment and the students too are good.
Okay. And so far so good. So what are your plans? What do you have for the students? They will be meeting you live at Multipurpose University and at the Multipurpose or University of Ilorin. So what do you think they should look forward to see this evening?
They should look forward to see the normal side of Òṣùpá that comes with new thing every time. You understand? Like if you see me in the morning, what I give you in the morning is different. Is different from what I give you in the afternoon. That's Saheed Òṣùpá for you.
Okay, ladies and gentlemen, and you've just heard it from the horse's mouth, Saheed Òṣùpá, and you have advice for some of the young Fuji singers that are just coming up.
My only advice for them is just to be, they should be consistent. You understand? They should not relent in their effort. That's it. That's the secret of success.
Okay. So, dear listeners, any moment from now, it will be live at University of Ilorin Multipurpose Hall, where we'll be performing live. And immediately leaves that place, he'll be leaving straight to Solid World Hotel, whereby he will be there from, is it to tomorrow or just be there?
Till tomorrow.
Okay, till tomorrow. So we'll be there expecting us. Sorry, Ogalaji, can you see me what you've seen before? You must have forgotten his face. Don't worry. Ladies and gentlemen, Karika Talk, yes, we met at Eleshi's, what's it called?
Kabir is my friend. Kabir's wedding.
Okay. Ladies and gentlemen, enjoy.
Nígbà tí a mú ètò wá síbi kùnkùndùn, ẹ̀yin aráalé, láàrin ìṣẹ́jú kan sí 2, ẹ láǹfààní láti pè wọlé lórí nọ́mbà yìí: 08133180466, 08133180466. Gẹ́gẹ́ bí agbé àṣàga, ẹ kọ orin kan tí inú tèmi máa ń dùn sí gbogbo ìgbà tí.
Ọ̀làjúdé, ọ̀làjúdé lágbàgbé àṣà ìdílé wa. Ọ̀làjúdé, ọ̀làjúdé lágbàgbé àṣà ìbílẹ̀ wa. Civilization ló jágbàgbé gbogbo tàdá ìbá.
Yorùbá dùn kọ, Yorùbá dùn ká, Yorùbá ẹ̀kọ́ mọ́ yín kó lè kọ́ kó tún lè ká èdè abínibí.
Hello. Ẹ ṣeun gan ni.